Tó ẹ̀yin ọmọ nílé, ẹ káàbọ̀. Ṣe dáadáa ní ṣàlàáfíà ni mo bá gbogbo yín? Àlàáfíà lèmi wà o, mo dẹ̀ lérò pé àlàáfíà ò ní ẹ̀yin náà wà. Ẹ wo update tá a gbọ́ ò ní wípé Ọ̀yọ́ State government wípé wọ́n san ransom. VDM sọ lánàá, ó ní wípé Ọ̀yọ́ State ti san ransom, wípé but then àwọn kidnapper yẹn wọ́n yarí, wọ́n láwọn ò release àwọn ọmọ yẹn. Lọ́yọ́ State government náà bá tún náà bá dá VDM lóhùn later, immediate, ó dàbí kò pẹ́ gan sef, wọ́n ní irọ́ ni o, páwọn ò mọ nǹkan tí VDM ń sọ o, wípé ó wù ní láti máa sọ gbogbo nǹkan tó ń sọ yẹn. Now the question táwọn èèyàn wá ń béèrè ni pé, ẹ jọ̀ọ́, ta ló ń parọ́, ta ló ń sòótọ́ ọ̀rọ̀ ńbẹ̀? That's the question that people are now asking the state government ní Ọ̀yọ́ pé ṣé irọ́ wá, ta ló ń parọ́ nú àwọn méjèèjì? Àwọn àṣírí kan wá jáde nísìn yẹ o pé a gbọ́dọ̀ lọ gbọ́ lórí ọ̀rọ̀ pé wọ́n san ransom, wọ́n san ransom, lórí ọ̀rọ̀ Oríire, àwọn victim Oríire tí wọ́n sì wà ní àhámọ́ àwọn ajínigbé. Oríṣiríṣi ọ̀rọ̀ ló jáde. Bàbá Kọ́lá Olóòtú wa tún sọ àwọn ọ̀rọ̀ kan tó jẹ́ wípé ẹ wò bí olóyè Sunday Ìgbòho ṣe wọnú igbó tó locate àwọn èèyàn yìí, gbogbo ọ̀rọ̀ òun lágbọ̀nù fọ́nrán ẹ̀. So ẹ jẹ́ á farabalẹ̀, ẹ má jẹ́ á rush lọ kankan. Ẹ ṣé ẹ̀yin èèyàn mi nílé tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń bá wa click fídíò tá à ń gbé wá. Bẹ́ẹ̀ bá a ṣe ń gbé ọ̀rọ̀ yẹn wá, òun lẹ̀ ń bá wa click, tẹ́ ń pín káàkiri ìgboro ayé. Ẹ ṣé gan ni. Ẹ wò, ṣe rí eléyìí náà, ẹ ní dá wa dá. Ẹ bá wa fẹ́ràn rẹ̀, ẹ bá wa pín sí ìgboro ayé. Bẹ́ẹ̀ bá ti subscribe, ẹ bá wa subscribe. Bẹ́ẹ̀ ni. Ẹ wo ẹ̀yin ẹ̀mí nílé, ọ̀rọ̀ pọ̀ tájọ gbé yẹ̀wò, ṣe má jẹ́ ká tí rush lọ síbi kankan. But then ká tó wá lọ gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú, ó lọ́rọ̀ kan tó jáde tí mo sọ wípé ẹ wo, ẹ já kọ́kọ́ sáré gbọ́rọ̀ ìgbà. Nígbà bá wa gbọ́rọ̀ nǹkan, á wà gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú papọ̀. Mò ń bọ̀ náà, mi ò tí ì dé.
Mi ò mọ̀ bóyá bí mo ṣe ń rò ó, bóyá bẹ́ẹ̀ náà lẹ́yìn náà ṣe ń rò ó. Lóòótọ́, Ògbómọ̀ṣọ́ nìkan kọ́ ni ibi tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé. Bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, wọ́n tún ń jí àwọn èèyàn gbé ní àwọn apá ibìkan. Ẹ jẹ́ ká kọ́kọ́ kí àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó fún ìdásílẹ̀ ikọ̀ kan tí wọ́n pè ní Operation Kòsáyè. Ìyẹn ni pé wọ́n ní kò sáyè fún ìranù, kò sáyè fún ìwà ìjínigbé, kò sáyè fún ìwà ọ̀daràn nípínlẹ̀ Èkó àti ní ìpínlẹ̀ Ògùn. Bó tiẹ̀ jẹ́ pé kò sáyè tán sọ yẹn, gbogbo Nàìjíríà òun la fẹ́ kí irú ẹ̀ ò ti ṣẹlẹ̀, kí àwọn ọ̀daràn gan mọ̀ pé kò sáyè níbikíbi, kò sáyè níbikíbi, kò sáyè ní gbogbo àyè kankan tó lè sápamọ́ sí tàbí tó lè lúgọ sí. Kò sáyè fún ìwà ọ̀daràn, kò sáyè fún ìwà ìbàjẹ́. Bí ó ṣe yẹ kó kárí gbogbo Nàìjíríà nìyẹn. Ṣùgbọ́n láwọn apá ibi tí ó jẹ́ pé àwọn ti ṣe, a gbọ́dọ̀ kọ́kọ́ kí wọn pé tó ẹ̀yin ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ti ìpínlẹ̀ Èkó, a kí yín o wípé ẹ kú iṣẹ́. Kí ló fà á tí mo fi kí yín? Kò ń ṣe nítorí pé ẹ dá ikọ̀ kò sáyè yẹn gan sílẹ̀ pàṣẹ ni mo fi ń kí yín. Lára nǹkan tó jẹ́ kí n máa kí yín ni wípé ọ̀rọ̀ kan bẹ tá a ti sọ rí lórí ètò yìí, tí ọ̀pọ̀lọpọ̀ bá ń travel, tí wọ́n ń kọjá lọ ní ẹ̀gbẹ́ títì, any state tí wọ́n bá ti ń travel, àwọn igbó ńláńláńláńlá tó wà lẹ́gbẹ̀ẹ́ títì yẹn, kò sí ẹni tó mọ̀ pé nínú igbó, inú igbó kìjikìji lọ́hùn lọ́hùn, nínú igbó lọ́hùn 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 lọ́hùn, tó jẹ́ pé láti inú igbó yẹn ẹ lè rìn ìrìn bíi one hour tàbí jù bẹ́ẹ̀ lọ tẹ́ ẹ fi máa rìn. Ẹ mọ̀ kéèyàn máa fi ẹsẹ̀ rìn kó sì máa rìn ìrìn 2 hours, kẹ́ ẹ mọ̀ bí inú igbó téèyàn lọ ẹ bó ṣe jìnnà tó. Kò sẹ́ni tó mọ̀ pé after tẹ́ ẹ bá rìn ìrìn bíi 2 hours, ìyẹn ni pé tẹ́ ẹ ti wọ inú igbó lọ tán yányán, kò sẹ́ni tó mọ̀ pé àwọn Fúlàní wọ́n kọ́lé sínú igbó inú nínú nínú. Òun ló fi jẹ́ pé tẹ́ bá rí tí wọ́n bá jíyàn gbé, ariwo táwọn èèyàn máa ń pa ni pé inú igbó yìí ni wọ́n sá lọ. Igbó lásán làwa ń pè é. Àwa ò mọ̀ pé nǹkan míì wà tó jẹ́ pé normal àdúgbò, tó jẹ́rú àdúgbò táwa náà ń gbé, tó jẹ́rú àdúgbò táwa náà ti ń ṣọlá, tó jẹ́rú àdúgbò tí àwa náà ti rò pé à ń gbatẹ́gùn, àṣà náà ní normal àdúgbò nínú igbó nínú igbó. Àṣẹ lásìkò ìgbà tí ẹ bá jẹ́ àwọn èèyàn gbé tá à ń pariwo pé inú igbó náà sá lọ, inú igbó náà sá lọ, àṣẹ wọn sá lọ sínú igbó. Àwọn belief náà wá ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ títì. Àṣẹ tó bá ti wọnú igbó, tó bá ti wọnú igbó tá à ń sọ yẹn, àṣẹ wọn ń lọ sínú ilé wọn ni. Instead táwa fi máa ń rò pé inú igbó yẹn ni wọ́n sá lọ, inú igbó yẹn ni wọ́n sá lọ, inú igbó yẹn ni wọ́n kó àwọn èèyàn sá lọ. Àṣẹ bọ́ ṣe wọgbó yẹn, àṣẹ àwọn ti parí iṣẹ́ òòjọ́, wọ́n ń lọ sí inú ilé wọn ni. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ yìí wá ṣe kókó débi wípé ó gba ká kí àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ìpínlẹ̀ Èkó, torí pé wọ́n wọ inú igbó kan Nígbà tí wọ́n dẹ̀ rin inú igbó yẹn, wọ́n wá bá àwọn ilé sókété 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 tó jẹ́ pé normal àdúgbò tí àwọn náà kọ́ sí inú igbó. Àwọn ọlọ́pàá ìwọ̀bẹ̀, wọ́n dẹ̀ rí gbogbo àwọn ilé wọn tí wọ́n kọ́, tí wọ́n kọ́, tí wọ́n kọ́, tí wọ́n kọ́, tó dẹ̀ jẹ́ pé àwọn ilé yẹn ó pọ̀, àwọn ilé yẹn pọ̀, àwọn ilé yẹn pọ̀ débi wípé ó pọ̀ débi wípé kódà kò sẹ́ni tó lè sọ pé báyìí ló ṣe tó. Àwọn ilé yẹn pọ̀, ó pọ̀, ó pọ̀ débi wípé kò sẹ́ni tó lè sọ wípé bí ó ṣe tó lélẹ̀. Kò sí ẹni tó lè sọ pé bí àwọn igbó yẹn bí ó ṣe tó òun lélẹ̀. Wọ́n wá kó àwọn ilé yẹn rẹpẹtẹ. Ìgbà táwọn ọlọ́pàá débẹ̀, nǹkan tí mo ṣe ní ká kí wọn dáadáa ni pé wọ́n sì dáná sun gbogbo àwọn ilé yẹn. Wọ́n sun, wọ́n ju iná, wọ́n dáná sun gbogbo àwọn ilé yẹn. Mo rò pé nígbà tí wọ́n ti gbọ́ pé àwọn ọlọ́pàá wọ́n pọ̀, wọ́n dẹ̀ ti ya wọ inú igbó yẹn. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo wọn, wọ́n ti júbà ehoro, wọn bá wọn bẹ̀? Ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n dáná sun gbogbo àwọn ilé sókété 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 sókété, gbogbo àwọn ilé wọn yẹn, gbogbo ilé tí wọ́n bá ń bẹ̀, wọ́n dẹ̀ dáná sun gbogbo ẹ̀. Ìdí nìyẹn tá a fi sọ pé a gbọ́dọ̀ kí gbogbo àwọn iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn àti ti ìpínlẹ̀ Èkó wípé wọ́n kú iṣẹ́ takuntakun. Gbogbo àwọn èèyàn, wọ́n dẹ̀ ní ká bá wọn kí wọn. Now, ibi tí a wá ń lọ tí mo ṣe ní a gbọ́dọ̀ ṣe à program yìí kó kọjá lọ sí ọ̀dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, kó kọjá lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀-èdè, ni pé ojoojúmọ́ la fi ń ka iye ọjọ́ tí àwọn ọmọ yìí, àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́, ojoojúmọ́ la fi ń ka ọjọ́. Nígbà tí wọ́n kó àwọn ọmọ Chibok láyé Jonathan, nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn sọ ni pé kò ní pẹ́ tí wọ́n fi máa jáde, kò ní pẹ́ wọ́n máa tó jáde, títí tí gbogbo ẹ̀ fi di rábaràba. Ní nǹkan bí ọ̀sẹ̀ 2 tó lọ yìí, Very Dark Man gbéra láti Àbújá, ó consult àwọn youth tó wà ní Ìbàdàn, àwọn míì náà travel, wọ́n wá pàdé wọn. Oníkálukú wọn, wọ́n parapọ̀, wọ́n pàdé ara wọn. Oníkálukú wọn, wọ́n kóra wọn jọ pọ̀ papọ̀, wọ́n wá ṣàlàyé, wọ́n ní ẹja lọ rí gómìnà. Fortunately fún wọn, gómìnà jáde, wọ́n bá gómìnà sọ̀rọ̀. Gómìnà wá sọ point kan lọ́jọ́ yẹn tó jẹ́ pé point yẹn, èmi ní tèmi tèmi ni mo sọ, èmi di point yẹn mú, mo dẹ̀ fi point yẹn sí ọwọ́ àlàáfíà, mi ò fi jẹun. Kí ni nǹkan tí gómìnà sọ ni pé gómìnà ní ọjọ́ tó kù táwọn ọmọ yẹn máa fi jáde, wọ́n ní kò ní tó ọjọ́ tí wọ́n ti lò nínú igbó mọ́. And àṣàtìgbà yẹn, wọ́n ti lọ́sẹ̀ 2. Inú gbogbo èèyàn dùn. Very Dark Man àti gbogbo àwọn tí wọ́n jọ lọ síbẹ̀, wọ́n pàtẹ́wọ́, wọ́n sì rẹ́rìn. Ṣùgbọ́n tá a fẹ́ fàyọ tá a fi ní kẹ́ ṣíà program yìí dáadáa kó lọ sọ́dọ̀ gómìnà ni pé ó tún ti lé lọ́sẹ̀ 2 tí àwọn Very Dark Man tó lọ sí ọ̀dọ̀ gómìnà tí wọ́n lọ ṣe protest. Ó ti lé lọ́sẹ̀ 2 báyìí. Ibo la wá ń lọ gan, gómìnà? Àwọn èèyàn béèrè pé condition wo làwọn ọmọ yìí wà, because gẹ́gẹ́ bí gómìnà inú ìlú, ẹ̀yin náà làwọn èèyàn máa bi léèrè, ẹ̀yin náà ni wọ́n á máa kọjú sí pé báwo ni, ibo lẹ bá wa bá dé, báwo ni, ibo lẹ bá wa bá nǹkan dé. Ẹ̀yin náà làwọn èèyàn máa bi léèrè wípé gómìnà, báwo ni o, ibo lẹ bá wa bá nǹkan dé? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ wọ̀nyí òun làwọn èèyàn béèrè lọ́wọ́ gómìnà Ṣèyí Mákindé wípé ẹ ti sọ fún wa pé ọjọ́ tó kù tán máa jáde kò ní pẹ́ tó eléyìí tí wọ́n ti lò. Ìgbà yẹn ló dẹ̀ pé ọ̀sẹ̀ 2, ó tún ti wá lé lọ́sẹ̀ 2 báyìí gan tí àwọn gangan wọnú igbó. Ìbéèrè tí gbogbo èèyàn béèrè ni pé ibo gan là ń lọ lórí ọ̀rọ̀ yẹn? Gómìnà Ṣèyí Mákindé, àwọn èèyàn ń pariwo lójoojúmọ́ o, àwọn èèyàn ń pariwo lójoojúmọ́. Pàápàá tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ mọ̀, látìgbà tí ẹ ti ṣòfin kónlé ó gbélé, tí àwọn Sunday tó fẹ́ lọ síbẹ̀ tí wọ́n ti padà sílé, inú àwọn èèyàn ò dùn sí yín o. Ẹ̀yin aráalé ni mo ṣe ní kẹ́ share program, kẹ́ share ẹ̀ dáadáa. Inú àwọn èèyàn ò dùn sí yín o, gómìnà Ṣèyí Mákindé. Kódà gan kó jẹ́ pé Sunday Igboho tiẹ̀ ṣàwàdà lásán ni, báwọn èèyàn kan ṣe máa ń sọ, kó jẹ́ pé àwàdà gan ló ń ṣe, ẹ bá jẹ́ kó ṣe àwàdà rẹ̀ yẹn wọ inú igbó yẹn lọ, kó dẹ̀ lọ pàdé ẹ̀ Fúlàní tó ń wá kiri. Òfin kólé ó gbélé tẹ̀ ṣe lọ́jọ́ yẹn, inú àwọn èèyàn ò dùn, ó dẹ̀ jẹ́ nǹkan tó ń bá wọn lọ́kàn jẹ́. Ẹ̀yin aráalé, lápá ọ̀dọ̀ tiyín ló jẹ́ sọ pé mi ò mọ̀ bóyá bí mo ṣe ń rò lẹ ṣe ń rò, mi ò mọ̀ bóyá bí mo ṣe ń rí lẹ́yìn náà ṣe ń rí. Lápá ọ̀dọ̀ tiyín, tá a bá béèrè, àwọn ọmọ yìí, ó ti ń súnmọ́ oṣù 2 báyìí o. Mo rántí àsìkò ikú Mohbad, bí gbogbo wa ṣe ń sọ náà nìyẹn. Nígbà tó pósù kan, ìgbà tó yá ló pósù 2, táwọn rò pé bá pósù 3 máa rí ìdájọ́. Bí eré bí eré, ó pọ́dún kan o, ó dẹ̀ pọ́dún kan, nǹkan kan ò ṣẹlẹ̀. Ó pọ́dún 2 o. Àṣà tèmi tá à ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó kóṣù 2 tó máa tó pé ọdún 3 tí Mohbad jáde láyé. Àmọ́ ọ̀rọ̀ àwọn tí wọ́n jí gbé ní Ògbómọ̀ṣọ́, gómìnà promise wa ní nǹkan kan. Wọ́n ní Ọ̀yọ́ State kò ní dàbí ti Chibok. Ṣé kò ń ṣe pé Ọ̀yọ́ State máa padà di second Chibok báyìí? Wọ́n jí àwọn ọmọ yẹn gbé àtàwọn olùkọ́ wọn, kò dẹ̀ sí nǹkan kan tó ṣẹlẹ̀ látìgbà yẹn nílùú tó ní ọba tó dẹ̀ ní ìjòyè. Gómìnà Ṣèyí Mákindé, tó bá jẹ́ pé nǹkan kan bẹ tó dàbí ìjà láàrin ẹ̀yin àti Tinubu, ṣé ẹ ní lọ bá Tinubu báyìí? Torí bọ́pọ̀lọpọ̀ yẹn ṣe ń tẹnu mọ́, táwọn èèyàn bá ní gómìnà Ṣèyí Mákindé wọ́n mọ̀ nípa bó ṣe jí àwọn ọmọ yẹn gbé, èmi máa ń rò lápá ọ̀dọ̀ tèmi pé kí ni nǹkan tí gómìnà máa sọ pé bóyá àwọn fẹ́ gbà? Kí ni nǹkan tí gómìnà máa sọ pé bóyá àwọn rò tó fi máa wá lọ́wọ́ sí kán jí àwọn ọmọ ọlọ́mọ gbé?
Ṣá máa ní wọ́n broke, kò sówó lọ́wọ́ wọn ni? Àbí kí la máa ní wọ́n ní? Kí ni nǹkan tí gómìnà fẹ́ tọ́lọ́hún ti ṣe fún wọn tá a máa fi wá ní bóyá wọ́n mọ̀ ń pa ẹ̀? Ló fi jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tẹ́mi bá gbọ́rọ̀ yẹn, àwọn èèyàn máa ń sọ, but èmi personally, èmi máa ń rò pé, èmi ò rò pé bóyá gómìnà lè, tí èèyàn bá jẹ́ ọ̀tá Ọlọ́run tán yányán, èèyàn ò ní wà nírúpò tí gómìnà wà yẹn kó tó wá lọ́wọ́ sí bó ṣe jẹ́ àwọn ọmọ yẹn gbé. Ó túmọ̀ sí pọ́ta Ọlọ́run onítọ̀hún. Ìdí nìyẹn tó fi jẹ́ pé mi ò ṣe fi gbogbo ara gbàgbọ́ pé tán bá ní gómìnà mọ̀ ń pa ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tí ò jẹ́ kí mi ò gbàgbọ́ nìyẹn, torí mo rò pé báwo lèèyàn á ṣe wà ní irú ipò tí gómìnà wà yẹn, ó tún máa wá lọ́wọ́ sí kán lọ jí àwọn ọmọ ọlọ́mọ gbé? Ṣé tí wọ́n bá bi ẹ̀yin gan léèrè, ẹ ti mọ̀ pé ọ̀tá Ọlọ́run lónítọ̀hún, ọ̀tá Ọlọ́run lónítọ̀hún. Ìdí nìyẹn. Ṣùgbọ́n látìgbà tó lóye Sunday Igboho tí ló ń fẹ́ lọ rescue àwọn ọmọ yìí, tí gómìnà dẹ̀ ṣòfin kó lé gbélé, inú àwọn èèyàn ò dùn. Ẹ wá jẹ́ abíra wa léèrè, ẹ̀yin ara lé, ìlú tí wọ́n ti ń jí àwọn èèyàn gbé ó pọ̀, ṣùgbọ́n bóyá ti torí fídíò tí àwọn people yẹn ṣe, bí wọ́n ṣe dú ọkùnrin tíṣà yẹn lọ́rùn, bóyá yẹn ló wá fà á tí ẹ̀jẹ̀ fi ń pariwo lÓgbómọ̀ṣọ́, tó fi jẹ́ pé ariwo tÒgbómọ̀ṣọ́ yẹn ò fi wá tán. Aṣá àti rí sójà náà tó jẹ́ pé wọ́n gbé tí wọ́n dẹ̀ yìnbọn pa live ni wọ́n yìnbọn tìyẹn náà, ṣùgbọ́n bóyá torí pé ìbọn ni wọ́n yìnbọn yẹn kò jẹ́ kójú àwọn èèyàn lójú bí eléyìí tí wọ́n dú bí ẹran. Ẹ wá dúró yẹn tí wọ́n kó lẹ́kìtì, ẹ wá dúró yẹn tí wọ́n kó lóńdó, ẹ wo àwọn tí Kogi káti ẹ mọ́ sọ àìmọyemọye tó ná ilẹ̀ Haúsá. Àmọ́ eléyìí tó kàn wá jù, òun náà lélẹ́yìí tó súnmọ́ wa. Eléyìí tó kàn wá jù, òun náà lélẹ́yìí tó jẹ́ pé ó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Kò sí bá a ṣe fẹ́ jí tá à ní máa ronú kan àwọn nǹkan wọ̀nyí. Ó jẹ́ nǹkan tó fi jẹ́ wípé inú àwọn èèyàn ò dùn ó. Kẹ́ẹ̀sì jẹ́ ká túbọ̀ pariwo pé àwọn tán jí gbé l'Ógbómọ̀ṣọ́, gómìnà Ṣèyí Mákindé, ṣé bí a ṣe máa wò lélẹ́yìí? A ti sọ̀rọ̀ yẹn rí wípé Sani Abacha of his blessed memory, ó sọ̀rọ̀ kan gbà yí ẹ̀, ó ní ibi tí insecurity àbẹ̀nìtì bíi problem tó bá ti ń ṣẹlẹ̀, tó bá ti kọjá ọjọ́ 2, ó ní kẹ́ ẹ̀ mọ̀ wípé ìjọba mọ̀ sí tó. Gómìnà Ṣèyí Mákindé, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, because ẹ̀yin méjèèjì náà la máa pariwo. Gómìnà Ṣèyí Mákindé, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ṣáà lè sọ pé ọ̀rọ̀ tí Sani Abacha sọ yẹn pé tí anything tó jẹ mọ́ wàhálà bá fi ń ṣẹlẹ̀ nínú ìlú, Abacha ní tó bá fi lè last more than 2 days, ó ní ká mọ̀ pé ìjọba orílẹ̀-èdè yẹn àbí ìjọba ìpínlẹ̀ yẹn mọ̀ sí. Ṣé bọ́rọ̀ ṣe rí lọ́dọ̀ yín nìyẹn, gómìnà Ṣèyí Mákindé àti ààrẹ Bọ́lá Ahmed Tinubu? Àwọn tó ní àwọn ọmọ ní Ògbómọ̀ṣọ́, wọ́n ń pariwo, wọ́n dẹ̀ fẹ́ fojú kan àwọn ọmọ wọn o. Àwọn tó ní àwọn ọmọ ní Ògbómọ̀ṣọ́, inú wọn ò dùn. Wọ́n ní kí wọ́n jọ kán bá wọn pariwo jáde pé àwọn ọmọ àwọn dà, ibo lẹ fi ọmọ wọn sí, kí ni nǹkan tẹ́ fẹ́ ṣe? Láfi sọ̀rọ̀ njẹ́ òní pé ẹ̀yin olùkọ́, ẹ̀yin olùkọ́, ẹ fẹ́ jẹ́ kíjọba ó mọ bí wọ́n ṣe fẹ́ mú yín serious. Lójú wọn gbà míì, wọ́n máa rò pé ọ̀rọ̀ ò ká yín lára. Lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọ́n máa rò pé ọ̀rọ̀ kò ká yín lára, wọ́n máa rò pé ọ̀rọ̀ ò ká yín lára ni o. Akí mọ́mí wa ẹ, Mrs Buki Adébáyọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Buki Adébáyọ̀, akí pé káàbọ̀ sí orí current affairs. Bákan náà, Mr Ọpẹ́yẹmí láti Spain, akí pé ẹ káàbọ̀ sórí ètò current affairs. Òun náà ni akí pé ẹ káàbọ̀ sí. Akíyà ẹgbẹ́ wa, akí Lọ́lí Mama, akí Ginger, akí Angeli wa, akí ọmọlóòkú tó Lọ́lí Mama. Gbogbo àwọn èèyàn ní akí yín o. Wọ́n lè kó àṣekú bẹ́ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀kú ti àmúmọ́ra àtẹ̀mọ́ra. Wọ́n ní Ọlọ́run àtúbọ̀ tẹ̀ mọ̀mọ́ sí afẹ́fẹ́ rere. Gbogbo QH Radio family, wọ́n ní ká bá wọn kí Lọ́lí Mama dáadáa, wọ́n ní ká bá wọn kí matron wa, wọ́n ní ká bá wọn kí Ginger, ká bá wọn kí Angeli wa lórí rédíò yìí. Akí ọba obìnrin Arẹmọlẹ́kún of QH Radio tó Lọ́lí Mama, àwọn èèyàn ní akíyín o. Mo dẹ̀ pé bá a ṣe ń kí yín bẹ́ẹ̀ náà lẹ́yìn náà máa gbọ́ níbi tẹ́ bá wà. Senior prophetess Mama J, senior akí senior prophetess Mama J, ẹ mọ́mí wa dáadáa láti United Kingdom. Senior prophetess Mama J, ẹ káàbọ̀ sí orí ètò fún ti ọ̀sán yìí mà. Ẹ̀yin aráalé, bí ọ̀rọ̀ ṣe rí àti nǹkan tá a gbọ́ àti nǹkan tá a ń rò àti báwọn èèyàn ṣe ń sọ, bó ṣe ń wá lọ́tún, bó ṣe ń wá lápá bílọ́sì, báwọn èèyàn ṣe ń fẹ̀hónú, ẹlòmíín sọ̀rọ̀ tó jẹ́ pé èèyàn ò ní láǹfààní àti gbọ́, ṣùgbọ́n tó bá ti sọ létí àwa tó jẹ́ pé àwa tá a bá gbọ́ orí rédíò, a máa broadcast ẹ̀ jáde. Akí Mrs Angela, mọ́mí wa dáadáa, ẹ káàbọ̀ sórí ètò. Akí Mrs Angela ìpè wọn káàbọ̀ sí orí ètò fún tọ̀sán current affairs. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, bá a ṣe ń gbé yẹ̀wò, bá a ṣe ń gbé yẹ̀wò, tá a dẹ̀ ń fọ́ rere, tá à ń tẹnu mọ́. Sake, akíyín o, ẹ káàbọ̀ sórí ètò sà, brother mi dáadáa Sake, mo kì í pé ẹ káàbọ̀. Àwọn èèyàn Wálé Thompson, èèyàn gbogbo entertainer làwọn tí wọn. Akí Sake pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí, current affairs QH Radio, ẹ káàbọ̀ sà. A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́, ṣùgbọ́n kó tó dípa ṣojú òpó lẹ̀, ẹ já sáré polówó ọjà bíi méjì. Lẹ́yìn polówó yẹn, káwá tẹ̀wájú ní orí ètò, káwá ṣojú òpó lẹ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa.
Gbèrin ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kàrìnkàrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrin ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là mú ẹnìkan ìpè kó wọn máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kàrìnkàrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ni, Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lólórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè láti ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síyá rẹpẹtẹ. Gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè láti.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ìtẹ̀wétẹ̀gbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn. Ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ alẹ́ digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anstix ó ṣiṣẹ́ fún cancer. Anstix ó ṣiṣẹ́ fún cancer. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kì í ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Bóyá ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló pé yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ti lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA Compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípìnlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ níléeṣẹ́ OEA òun nìyẹn. Ẹ má gbàgbé pé mo máa ń sọ kinní kan fún yín pé iléeṣẹ́ OEA, gbogbo àwọn product wọn pátápátá òun ló ń ṣiṣẹ́. Ẹ̀yin náà ẹ try kẹ́ ẹ máa pè wọ́n, ẹ gbìyànjú kẹ́ ẹ máa ra gbogbo àwọn product wọn. Tẹ́ bá ń lo àwọn oògùn, tẹ́ ẹ ra gbogbo àwọn product tó ń jáde láti iléeṣẹ́ OEA, kò sí àìsàn tàbí àrùn náà tó máa dúró sínú àgọ́ ara yín. Iléeṣẹ́ OEA, gbogbo àwọn product wọn pátá ló ń ṣiṣẹ́. Mo kí mummy wa Mrs Mary Olúwo, Mrs Mary Olúwo, mummy wa dáadáa. Ẹ rí i pé orúkọ wọn àtàdúgbò tí wọ́n ń gbé ó jọra wọn. Wọ́n ń jẹ́ Mary, wọ́n dẹ̀ ń gbé ní Maryland lamẹ́ríkà. Wọ́n ń jẹ́ Mary, Maryland náà dẹ̀ ń gbé lamẹ́ríkà. Mummy wa Mrs Mary Olúwo, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò mọ́. Tó bí a ṣe ń tẹ̀síwájú, ìyáàfin Monique Akínpẹ̀lú, ìyá táyé ṣe, a kí yín o pé káàbọ̀ sórí ètò. Ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ ṣe. Bákan náà la kí mummy wa Mrs Florence Oyèbánjọ, mọ̀mọ́ ní Canaanland látẹ̀kọ́, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ẹlẹ́gbàgbà International àti Mr Bashir láti Switzerland, mo ti rí pé iná ti wọlé sórí ìlà. Bí àwọn ìbá tún ṣe wọlé, a máa fi tó yín létí. Tó a ti gúnlẹ̀ sí abala tí a ti máa ṣe ojú òpó sílẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ tá à ń sọ ipe gbogbo àwọn èèyàn ìta ń tẹnumọ́ fún wọn náà ni pé kán bá wa share program yìí dáadáa, kó kọjá lọ sọ́dọ̀ gómìnà, kí gómìnà lè mọ̀ wípé ara ń ka àwọn èèyàn o, inú àwọn èèyàn ò sì dùn, àwọn èèyàn sì ń bínú sí wọn.
Ṣe rí ìtẹ́ mú wá lọ́sàn-án yìí, Ọ̀rọ̀ mi ni pé mo fẹ́ pe àkíyèsí Ṣèyí Mákindé àti Tinubu fún kankan wípé Abacha tó dájọ́ kú fún Ọbásanjọ́ àti Díà, Ọbásanjọ́ sì wà láyé o, Abacha ti kú lọ́dún tó ti pẹ́. Ajímọ̀bí ó wó pàtì studio Ayéfẹ́lẹ́ nígbà tó wà láyé. Àwọn èèyàn lọ bá lọ́fíìsì pé ṣùgbọ́n pẹ́ nìyí àkàndá èèyàn ni, pé kò yẹ kí ó ṣe irú nǹkan báyẹn fún. Ajímọ̀bí sọ lórí rédíò, ó sọ lórí ẹ̀ pé ṣé torí pé èèyàn jẹ́ arọ ìjọba má tó kú.
Ah, ṣe Ajímọ̀bí.
Ajímọ̀bí ti kú o. Àwọn tó kú jọ́kì ní àná, ó sì ń gbélé ayé, ó dẹ̀ jí láyé dáadáa o. Mo wá fẹ́ fi sọ fún bàbá wa Tinubu àti Ṣèyí Mákindé pé ètò ń tán láyé. Tẹ bá kó gbogbo gómìnà, kó kó president, kí lẹ tún fẹ́ ṣe mọ́? Ẹ máa jókòó, ẹ máa wòye náà ni. Àríṣe tẹ̀lé àríkà àríkà bàbá àríkùn nígbà bá ṣe léni, ìtàn ló máa padà dà lọ́la. Irú ìtàn wo la wá fẹ́ sọ nípa tiyín tó bá dọjọ́ ọ̀la? Now, ṣe rí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́, ọ̀la ló máa pé 50 days Àwọn ọmọ yẹn àti kújà àwọn tó wà ní captivity àwọn ajínigbé, ọ̀la ló máa pé 50 days.
50.
Now, ẹni tó níyàwó láàrin wọn, ó ti di 50 days báyìí sí orí ìyàwó ẹ̀ sójú. Àwọn tó lọ́mọ, ó ti di 50 days tí wọ́n rọmọ wọn sójú. Àwọn tó lẹ́gbọ̀n, tó lábúrò, ó ti di 50 days tí wọ́n rí family wọn sójú. Ẹni tẹ̀lé tàdé pè ní olórí nípínlẹ̀ Ọ̀yọ́, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀ ń jẹ, ẹ̀ ń ṣe campaign, ẹ̀ ń ṣe bó ṣe wù yín. Ẹ máa fi rí i pé ọ̀rọ̀ wọn tó jíyàn gbé, ọ̀rọ̀ ọmọ tó jí gbé àti tíṣà wọn kò jẹ́ anybody náà olóṣèlú wa lógún. Ẹ ò gbàtẹ́ bàbá Tinubu lọ give speech tó pé ìyá kan fi ìyàwó wọn ṣe ẹ pé ìyá alákàrà. Ṣe rí pé kò sí traces pé wọ́n ti rántí pé wọ́n jẹ́ wọn kan gbé nìkan? Kò sí nínú agenda wọn pé láti ẹ̀ ti sọ̀rọ̀ nípa ẹ̀, àbí láti ẹ̀ ti ṣe solidarity, àbí láti ẹ̀ ti mẹ́nu bà pé à ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọ̀dọ̀ mi tí mo ti wá o, nǹkan bá bá ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ o, a máa ṣe bá ṣe. Kò sí yẹn, kò sí náà ọ̀rọ̀ wọn mọ́. Wọn ti ẹ̀ ríro, wọ́n ti live normal life, wọ́n ti wá sórí kí ni wọ́n ti ń ṣẹ̀fẹ̀ níbi tí ìpayín keke àti ẹkún ti ń ṣẹlẹ̀ ní every blessed day. Now, igbó ọ̀gbọ́n, igbó tó igbó Old Ọ̀yọ́ National Park tí wọ́n ti ń ṣe mining níbẹ̀, Alájì, láàrin ìgbà tí yín, ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ṣé irú activities ẹ lè máa ṣẹlẹ̀ nínú igbó yẹn kí governor of the state kó má mọ̀ sí?
But àwọn tiẹ̀ ní kò mọ̀ nípa ẹ̀, àwọn tó súnmọ́ wọn ní gómìnà mọ̀ nípa ẹ̀ náà ń sọ.
Alájì, kò possible. That means pé gómìnà yóò function ni. Wà nínú ìlú, kò sí dípò yìí lè jẹ́ gbó federal tó ẹ̀yin lẹ́ ń ṣojú igbó yẹn, because ẹ̀yin lè gbé bá kò sí igbó yẹn pé ẹni tó da màálù kò gbọdọ̀ débẹ̀, àwọn tó dáko wọn gbọdọ̀ débẹ̀, wọn gbọdọ̀ parọ́ igbó yẹn. Now, ẹ restrict àwọn gbogbo aráàlú láti wọ igbó yẹn, àwọn foreigner dẹ̀ ń ṣiṣẹ́ igbó yẹn. You as a governor of that state, ẹ wá ní ẹ̀ mọ̀ pa ẹ̀. Àwọn ọba ìgbèríko gbó yẹn tó ìlú tó sọ̀rọ̀ àdìgbò yẹn, ẹ̀ ń sẹ́ agbọ́n sẹ́ oyin sẹ́ ojúlókò dẹ̀ rí tó wú kọ̀lùkọ̀lù yìí, ẹlẹ́mọ̀ pa àwọn baálẹ̀ baálẹ̀, àwọn mọ́gàjì mọ́gàjì, ẹlẹ́mọ̀ pa ẹ̀. Activities dey ṣẹlẹ̀ nínú igbó yẹn, kò sí ọṣẹ tó fẹ́ fi wẹ̀, Alájì, wọ́n mọ̀ pa ẹ̀. Tó bá lọ́wọ́ ò mọ̀ pa ẹ̀, kí wàá ní kókó, kí ni reason tí wọ́n fi restrict Ìgbòho láti padà àdúgbò yìí?
Ìyẹn nìkan náà làwọn èèyàn sọ tán ní kò dùn máwọn nu rárá, tó dẹ̀ fà tó fi ń bínú sí gómìnà Ṣèyí Mákindé.
Kọ́ fún wa ní ẹ̀rí kan tó dájú, because according to Very Dark Man, pé Ọ̀yọ́ State government ti san ransom fáwọn people yìí, but wọ́n refuse àti kọ́ ọmọ yìí lẹ̀.
Ah, tó bá wá rí bẹ́ẹ̀, dàkú kí la máa wá sọ pé tó dé tó bá fi lè jẹ́ pé ti san ransom, wọn ò dẹ̀ tó kó wọn sílẹ̀. Ah, ṣé kò ń ṣe pé ọmọ ti lọ?
Tí Very Dark Man bá dẹ́ẹ̀rí ẹ̀rí àrídájú, kò lè jáde kó sọ. According to Very Dark Man, ó ní òun gbọ́ kí wọ́n ti Ọ̀yọ́ State government ti san ransom. Now, wọ́n kọ̀ láti kọ́ ọmọ jáde. Tó bá yẹ pé gómìnà Ṣèyí Mákindé fẹ́ sọ fún wa pé torí pé kò lọ ṣe restrict olóyè Sunday Igboho, and at this point, ṣáà mọ̀ pé ọmọ yẹn ṣì pè láti ilẹ̀ ní collateral damage ti wà, because teacher mathematics wọ́n dúró lọ́rùn, family kan ló ti jáde wá o. Ọkọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, ẹ̀gbọ́n ẹnìkan ni, ọmọ ẹnìkan sì ní pẹ̀lú. No, láti ilẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní collateral damages. Now, ọ̀nà ti sanwó fún wọn, wọn ò release ọmọ. Kí ló mú wọn tí wọ́n fi release wọn? Ṣé kì í bá àwọn wò pé àwọn èyí tá a kó tá a bá lọ release àwọn tí kò yẹ ká release, ṣé kò tún ní sẹ́jọ́ ẹ̀ṣẹ̀ ẹlẹ́ni? Now, kí ló kúkú ṣẹlẹ̀ tó kúkú ṣe fi Sunday Igboho lẹ̀ kó parí iṣẹ́ tó wọnú gbó lọ ṣe? Ṣèbí lára iṣẹ́ tó lọ ṣe làwọn ọmọ ẹ̀yẹ ti fara gbọ́ta. O compensate ẹ̀ fún yẹn, o acknowledge ẹ̀ fún yẹn. That means pé there is something tí ẹ fẹ́ kẹ́ni yìí fojú kan ló gbó yẹn. Ẹ fi restrict ẹ̀ kó má lọ bẹ̀ mọ́. Ẹ̀rẹ̀ lẹ́ẹ̀mọ́ gbàgbọ́ tó ṣẹlẹ̀ nù bẹ̀.
Àbí inú state yẹn dẹ̀ ní Sunday Igboho ń gbé.
Bẹ́ẹ̀ ni, nínú 100% orí yìí, wàá sì gba 70% ń bẹ̀. Ok, nígbà tí family Adélábù tó lọ gbà wọ́n lẹ̀, ṣe bí Sunday Igboho ló ṣe plan work yẹn, tó ṣe gbogbo grassroots work, wọ́n ṣe mọ ibi táwọn people yẹn gbé kó tó fà wọ́n lọ́wọ́ ọlọ́pàá lọ́wọ́ bọ̀. Ìgbà tó máa release press, ṣèbọ́ ọlọ́pàá ò sọ pé Sunday Igboho ló ṣiṣẹ́, ṣèbọ́ ara wọn náà yìí. Sunday Igboho dẹ̀ complain, kò jáde báyìí kó complain, kó tàbùkù ọlọ́pàá pé wọ́n parọ́, kò ṣe é. Sọ ọlọ́pàá ti torí ọtí nǹkan tá à ń fẹ́ àti rí, wọ́n ti kidnap àwọn èèyàn, àdẹ̀ ti rí, wọ́n ti gbà wọ́n, ẹnìkan kò fara pa, fine. So kò gboríyìn yẹn, ọlọ́pàá ló gboríyìn, kò lè bá wọn jà sí. Ṣèbí lẹ́yìn yẹn ló tún gbé ìgbésẹ̀ Tinubu yẹn. Ẹ pé inú bá bí wípé òun ṣiṣẹ́ wọn gboríyìn fún un, ṣó máa bí pòpò tún lọ sínú gbó yẹn?
Kò tiẹ̀ kó make move rárá, kò yẹ kó make move rárá.
Kò yẹ kó orí yẹn rò, òun wò pé èmọ̀ rédíò èmi bá it's win win for everybody. So kí wọ́n lè yí wá rí o tí wọ́n fi sọ pé kò gbọ́dọ̀ lọ lúgbó yẹn mọ́, ẹ̀jẹ̀ lẹ́ẹ̀mọ́ pa àkọ́tọ́ ṣẹlẹ̀ lúgbó yẹn. Ní ti tèmi, èmi ò rí pé ọ̀rọ̀ wà bẹ́ẹ̀. So ó yẹ kí wọ́n mú governor of that state accountable fún ọmọ yẹn pé wọ́n gbọ́dọ̀ jáde, because tá a bá ń wo ọ̀rọ̀ yìí, bàjẹ́ wo yìí, ọmọ yìí, mo sọ fún yín pé wọ́n á lo 6 months, wọ́n á lo èyí ẹ̀ bẹ́ẹ̀.
Pé ìyẹn tó bá sì máa padà wálé.
Bàṣẹ máa sọ̀rọ̀ ilé tí mo bá bẹ̀jẹ̀ sọ lẹ́ẹ̀kan, bàṣẹ kàlẹ́ ní ó kàn yẹ pé kò jọ èmi lójú, because from day one tí mo bá sọ fún yín pé a lè rí justice. I told you from day one. Mo tẹ́bí náà ọlọ́pàá from day one. Ẹ̀yin lẹ́yìn ọkọ̀ support ọlọ́pàá ẹ̀kọ́ ṣé pàtó yá, ṣé ẹ̀rí bọ́rọ̀ tí mo sọ ó já náà?
Ah, ó lè tajà náà nígbà tá a ti defend wọn títí àfìgbà tán sáà jẹ́ káṣírí tú.
Èèyàn ò lè define, èèyàn ò lè predict it. That is Nigeria for you. So ṣẹ́ni tí a bá ṣọ́ra, àwọn people yìí tó wà lóko yìí, ṣàkóso ní àwọn tó jẹ́ ìtọ́mọ wà bẹ́ẹ̀ abẹ́ ìpamọ́ fún wọ́n ti give up, wọ́n ti give up. So tí ojúbọ̀rẹ̀ jẹ̀kẹ̀rẹ̀ kò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Ẹni tó bímọ tọ́mọ ò tí ì pé 10 years, tó ti pé 9 years, tí wọ́n àti gbé ti gbé tó ti lọ 50 days ní captivity wọn, ṣe lọ́kọ́ àpẹẹrẹ kò sí máa lose hope.
Sunday mọ̀pá jínigbé ni, kò ń ṣe pé police station ló wà.
Inú police station ló wà. Wọ́n ẹ̀ka tá kó ṣe sígun lọ. Ok, tọ́pẹ̀tẹ̀ máa ní pẹ̀lú damages, àwọn tó jí wọn kúndà wọn fara gbá bẹ̀, wọ́n á panu wọn, wọ́n á dẹ̀ múnú wọn, ojú àti gbá dẹ̀ hàn, because wọ́n sọ fún mi pé ìjínigbé tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ pé kò lọ́wọ́ alágbòmọ̀ṣọ́ nú, wọ́n lè sọ fún mi. Tó bá lè lọ́wọ́ alágbòmọ̀ṣọ́ nú, tó bá ti mú méjì àgbẹ̀ta nu wọn, àṣírí á tú bóyá àkọ́tọ̀ fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn, because tíṣà tí wọ́n dúró lọ́rùn yàrá jì máa Yorùbá wọn fa wàhálà, bá wọn fàjọpọ̀ dábìsì kí máa ẹ̀ ti rí kan tí ò yẹ kó rí. Kó tí ò yẹ kó mọ̀. Kí máa yẹ bá wọn kò sínú pé bí wọ́n fẹ́ sá lọ àbọ̀ fẹ́ ṣagídí, no, kò ṣe. But the see that man as you seen too much, you know too much. Bóyá ẹnìkan ti wá síbẹ̀ tí kò lérò kó máa mọ̀ òun, bí wọ́n ti rí bọ́jẹ̀ pé ah, òun mọ lágbájá tó ti wọ́n nílá yóò jẹ́ pé ọ̀dẹ̀gbẹ́ ni yìí mọ lágbájá yìí. Àbọ̀ níbi tí kò ní kò tí ẹ̀kọ́ méjì kọ́ tó dẹ̀ ti fún àwọn tí pè láti tàgbẹ́ bàbá lágbájá báyìí báyìí, ọ̀yà ìyànjú ẹ̀.
Oh my God.
Family àwọn tó dúró lọ́rùn, bàbá tó dúró lọ́rùn sí, ibo lẹ fẹ́ kí wọ́n fojú sí nígbà tó gbìyànjú bá padà tó bá gba family wọn jáde, àrọ́ ọ̀rọ̀ fẹ́ pa fún wọn. Now káàtà sọ pé lọ́la ń sìn ọwọ́ àgbà people ilẹ̀ wọn pé káàsù pé ọ̀la wọn pé provision wo ni federal government ní, provision wo ni state government ní fún àwọn teachers yẹn àtàwọn ọmọ yẹn tó bá padà jáde? Nothing. Wọ́n dẹ̀ ti ṣe fún ìjọba ni.
Ẹnu iṣẹ́ yẹn náà wọ́n dẹ̀ ti kó wọn.
For instance, mo lẹ́nìkan, bàbá àtìyá ẹ̀ teacher, bàbá kọ́ láti school ní straight bullet látàwọn ọlọ́pàá ló lọ bá bàbá kú. Ìyá aṣọ pọ̀ ọkọ ẹ̀ nígbà tí wọ́n fi jáde oko lọ́ba gbé lẹ́tà kó gbélé fún ìyá, wọ́n gbàṣẹ́ lọ́wọ́ ẹ̀, wọ́n ló ti pẹ́ jù lé ilé. Ìmájì iṣẹ́ ìjọba ló ń ṣe o. Ìyá lọ ṣopọ̀ ọkọ ẹ̀, ẹ̀wá ló ti pẹ́ lé, ẹ̀wá yọ ń ṣe. Irú ayé wo lẹ fẹ́ kí irú woman yẹn àbúrò ọmọ ìyá yẹn bàbá yẹn, irú ojú rẹ̀ kó máa fi wo Nàìjíríà? Àbí tó ọ̀nà bàbá àdépò olórí lọ́la tí wọ́n ò ní rọ́rọ́? Nigeria government will send anybody, wọn ò send. In fact, ibi tí Nàìjíríà lè dúró sí, wọ́n support kí wọ́n máa ṣe kókó máa dìlú lára, kí wọ́n máa ṣe thuggery, kí wọ́n máa wà báyìí. Ó dà pé nǹkan tí wọ́n like, because wọ́n máa rí wọn lò fún iṣẹ́ ibi ọwọ́ wọn. Wọ́n tó bá ṣe state tó ń ṣe iṣẹ́ ọmọ láti ìfẹ́ kó bàjẹ́ lórí mi, wọ́n máa fa ayé wa ara rẹ̀ ni. Ó lẹ́bí mú àwọn ọmọ sí i, wọn ò ní believe ní school mọ́, wọn ò ní believe in education mọ́. Àwọn náà ṣàfẹ́ take anything tó bá gbà. Wọ́n lè máa fi rọ́mọ 19 years ọkùnrin, ọmọ 21 years ọkùnrin tá a máa dúbù girlfriend ẹ̀ nítorí ọrọ̀ ajé owó. Because àwọn náà ti jókòó, wọ́n ti wò pé kí ni ok, àwọn tó ti kàwé ṣáájú, kí ni nǹkan tí wọ́n rí? Àwọn tó jọjà níṣẹ́ ìjọba náà, peanut. Ó jẹ́ pé kò sanwó mọ́tò tẹ́gbẹ́ owó mọ́tò ìmọ́tò kò lówó tíjọba sọ fún wọn ṣiṣẹ́, kò sí kankan mọ́. Wọ́n ti gba loan, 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 loan orí loan ni. A kàn fowó àrọ́wọ́ àfowórọ́gbèsè àfowórọ́gbèsè bá live life nìyẹn. Yet a tẹ̀ tún wọ gbogbo ẹ̀ aṣáṣe rí bí yí sí bọ̀. Ṣé gbogbo èrò lè rọ̀jú? Ṣé gbogbo èrò lè rọ̀nù? Náà ìjọba yìí tí wọ́n bá wa dé nìyẹn. Ṣé mo sọ pé ṣé bàbá Tinubu àti Mákindé kọ́ rántí ọjọ́ ọ̀la o?
Ayé ò lọ títí o.
Ayé ò lọ títí.
Tí wọ́n bá ṣe ọdún 8 wọn pé, tọ́sọ ọdún 8 wọn pé láti àlàáfíà, kí ló tún fẹ́ ṣe lẹ́yìn president? Kò tún sí kankan mímọ́. Ṣùgbọ́n wọn náà lọ jókòó sílé ni wọ́n máa wòye bí ìjọba ṣe lọ. Ọbásanjọ́ ṣe nípa ayé tiẹ̀, òun náà ń wòye báyìí nísìnyí ni o. Ẹ̀yin náà máa ṣe tí ń lọ, ẹ máa padà máa wòye.
Wọ́n á padà wòye náà ni.
Kí la fẹ́ máa sọ ń pa yín? Kí la fẹ́ máa sọ ń pa yín? Òun ló jà jù. So Alhaji, ọ̀rọ̀ mi ò jù báyìí lọ́jọ́ tìǹdẹ́sí.
Rò pé ti ṣe opinion yín lábala àríwísí, àbí ṣé ẹ tí ì ṣe ẹ? Ẹ bá tí ì ṣe ẹ, ẹ bá wa ṣe rẹ̀. Ṣe rí, a sọ wípé bóyá state government Ọ̀yọ́ State, bóyá wọn ò ṣe nǹkan kan o, ṣùgbọ́n àwọn èèyàn sì ń béèrè ìbéèrè wípé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. People are asking questions because they actually want to know what is really happening. 49 days kan yẹn, this is the 50, yes, 50, yes, òní ni wọ́n máa pé 50 days táwọn ọmọ yẹn wà nù kàngára yẹn. Wọ́n ní wípé bóyá ṣe a ṣe máa lọ gbọ́rọ̀ bàbá Kọ́lá Olóòtú. Wọ́n ní pé bóyá Ṣèyí Mákindé níjà pẹ̀lú bàbá Tinubu ni. Ṣó lè jó òótọ́ àbí irọ́ ni? Bó bá ṣe wàá jó òótọ́, ṣé èsì nǹkan tó yẹ ká nǹkan parí ni lórí àwọn ọmọ yìí? Whatever ìjà tó bá wà láàrin wọn, èmi kàn sọ ti tèmi ni ò, but then kò yẹ kíjà wà láàrin state governor àti president. Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀? Ẹ yanjú ẹ̀. Ọ̀rọ̀, well, Nigerian politics is different from other politics ṣá, like our Western world politics. That's why táwọn èèyàn fi ń bẹnu àtẹ́ lu Alhaji Oríyọmí Hamzat wípé he should have get himself well prepared before he even come into politics. Ẹnìkan sọ lánàá, mo rí ká máa lọ gbọ́rọ̀ bàbá Kọ́lá Olóòtú, ẹ̀ má bínú. Ó ní wípé Oríyọmí Hamzat is my àbúrò mi ni, kò bá ti seek opinion Ṣèyí Mákindé, because wọ́n ẹni pé ọmọlẹ́yìn Ṣèyí Mákindé ni Alhaji Oríyọmí Hamzat, pé tó bá yẹ kó ti seek opinion Ṣèyí Mákindé ni, Ṣèyí Mákindé máa ti sọ fún un pé irọ́, má ṣe nìkan, but ó fẹ́ máa lo agídí, ó dẹ̀ tún fẹ́ máa fight against Ṣèyí Mákindé nìsín. Ẹni ẹ ṣáà put a kind of, wọ́n á ní pé, ah, why? Ṣé Ṣèyí Mákindé ló máa control Oríyọmí Hamzat ni àbí báwo? Lẹ́ni wá ní pé, ah, àwọn èèyàn wá ń sọ̀rọ̀ lábẹ́ comment section pé, "Ah, I pity all of you because you don't even know Nigerian government is different from Nigerian politics is different from other politics," pé wọ́n ṣe ń run Nigerian politics ó yàtọ̀. You would have just, but then wọ́n pé, ṣe are you not trying to tell me that Ṣèyí Mákindé will now be the one to control whatever Oríyọmí Hamzat want to do? Ẹ má yẹ ká ti lọ síbẹ̀ yẹn, kó má yẹ pé à ń yá bàrà too much. Ọ̀rọ̀ kan sì wà tẹ́mi náà fẹ́ bá yín sọ lórí àwọn ọmọ tó sì wà nínú kàngárà yìí náà ni, but then mo ń bọ̀ náà. Ẹ jẹ́ sáré gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ. Mo ń bọ̀, mi ò tí ì dé náà.
Sunday Igboho ọlọ́ọ̀lù tí a ní kọ́ mọ́ dé yìí, wàláì mọ́fọlọ́ntọ́lẹ̀ mí mi búra, ó ya gbogbo fídíò rẹ̀, ó sì bẹ̀ mí ló kọ Ọlọ́run ọ̀fàlájọbí bẹ̀ mí pé kí n má gbé jáde. Ó nítorí fún security ni. Ó ní òun mọ̀ ní òun májàsọ́lá ni wọ́n ní kóun má débì kan. Ó ní eré pa orí íńtánẹ́ẹ̀tì lélẹ́yìn. Ó níbi táwọn dé tó ń débẹ̀ tó ń ya fọ́tò ń bẹ̀ bí fọ́tò bẹ̀ ní bí bẹ̀ ní bí gbogbo bẹ̀ ní. Ó lóun ti kọjá gbogbo lẹ́yìn òun tóun lọ tóun dé Niger State, tó yẹ pé bóun bá àìmọye ọlọ́pàá lòun kàn lójú ọ̀nà. Nígbà tó sọ gbogbo àwọn tí wọ́n ń kó tẹ̀lé, ẹ̀rù Ọlọ́run bà mí. Ọ̀ ti lọ́wọ́ ìjọba àpapọ̀ nú, sọ́jà ń tẹ̀lé, ọlọ́pàá ń tẹ̀lé, àwọn ọmọ ìrú ẹkùn tí wọ́n lé lẹ́gbẹ̀rún 1 wọ́n ń tẹ̀lé. Epo tí wọ́n ń lò lójoojúmọ́ láyé kèé sepo ká sọ̀rọ̀ ká máa sọ̀rọ̀ 1 million ni wọ́n ń lò lójúmọ́, tí wọ́n ń lò fún mọ́tò lójúmọ́, ó jẹ́po wá 1 million lọ. Ó sì lẹ́ni tó bá fóun ní kọ́bọ̀, ó ní kó jáde kó wá wí, kó sọ pé ọwọ́ òun ni Sunday Ìgbòho ti gba ₦1. Mo lè wò lọ́wọ́ tó báyìí. Ó lóun ń jà fórílẹ̀-èdè òun ni. Ó ní bí wọn ò bá mọ̀ lónìí, ó ló kọ wọn wọnú ìwé ìtàn tí wọ́n padà mọ̀ lọ́la. Ó ní gbogbo àwọn ará àgbò, gbogbo àwọn èèyàn òun, àwọn ará ilé ìyá, àwọn ará ilé bàbá òun, gbogbo wọn wọ́n ń sunkún pé òun ò gbọ́dọ̀ lọ, kóun ó padà, kóun kú ònú igbó. Ó lòun nítorí yín nìkan kóun fi ń lọ, torí gbogbo ilẹ̀ Yorùbá lòun fi ń lọ. Kò dín mẹ́rin nínú àwọn nǹkan tí mo ní pé ó fa wàhálà.
Sunday Igboho ní bó ń dúpẹ́ lọ́wọ́ ọ̀gá ọlọ́pàá pátápátá Nàìjíríà. Ó ní wọ́n jọ mí lójú gan o. Mò ń pè wọ́n láago 2 òru, wọ́n sì ń gbé call mi. Ọlọ́run pàdé àwọn ọlọ́pàá kan lójú igbó àtàwọn sọ́jà joint kínní tí wọ́n ń sọ bẹ́ẹ̀. Ó ní lóru ni. Ó lóun sì pe ọ̀gá ọlọ́pàá pátápátá lóru. Ó ló sì gbé fóònù, ó sì bá gbogbo wọn sọ̀rọ̀. Ọlọ́mọ Nàìjíríà dáadáa, ọmọ Yorùbá gidi ni. Ó ní orí alálẹ̀ Yorùbá yóò gbé IG tó wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ń pé Sunday Igboho ẹ̀yìn gbogbo ibi tó lọ wọn ń bẹ́ ni ó ń ṣe ní bẹ̀bẹ̀ scout, irinṣẹ́ wo ló ní lọ́wọ́? Mo láyọ̀ láti sọ fún yín wípé bó ṣe ń lọ ohun, ọlọ́pàá àti sọ́jà wà pẹ̀lú ẹ o. Kọ̀dánù gbó lọ́nlọ́ mugun o. Ó ní àwọn oní tẹkinọ́lọ́jì tí wọ́n ń tẹ̀lé, Amẹ́ríkà ni wọ́n ti wá o. Àwọn tí wọ́n ń gbé gbogbo tí wọ́n ń ṣàyẹ̀wò, Amẹ́ríkà ni wọ́n ti wá. Kódà bí wọ́n bá sì rí bí táwọn aráabí ń wà tí wọ́n ó mú wọn mọ́ bẹ̀ ní ìsìn ní ìsìn. Àwọn ìjọba tí wọ́n ń sọ́bẹ̀ àti tọ̀yọ́ àti Àmọ̀tẹ́kùn kankan, ẹ pé Sunday. Lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti kúrò níbi oríire bí wọ́n wà tí wọ́n ní wọn ò lè kúrò ńbẹ̀. Wọ́n ti sọ̀ráǹdì wọn, wọ́n ti kúrò ńbẹ̀ o. Wọ́n wà ní agbedegbede méjì ẹ̀yìn ìpínlẹ̀ Ọ̀yọ́, bíi bọ́dà ìpínlẹ̀ Ọ̀yọ́ tí ó fi wọ Kútọ́nù. Ó kù díẹ̀ kí wọ́n wọ Kútọ́nù ni wọ́n wà báyìí. Inú igbó bọ́dà tìpínlẹ̀ Ọ̀yọ́ sí Kútọ́nù ni wọ́n wà báyìí.
Ṣẹ́yìn náà ti gbọ́rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú sọ. Now, èmi fẹ́ yà bàrà díẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀ táwọn ọmọ ẹ̀ ṣì wà nínú ibẹ̀ yẹn? This is the yes, 58th day. Ẹ má bínú. I don't like what is happening actually. Mo dẹ̀ sure pé àwọn èèyàn náà ò like nǹkan tó ń ṣẹlẹ̀. But why? The question is that why is that happening? Why tó jẹ́ pé àwọn ọmọ yẹn ṣì wà níbẹ̀ yẹn? That is the question that we should be asking ourselves. Why is it that those kids are still there? Those kids shouldn't be there. They shouldn't be there. Tó bá yẹ pé a ní government tó yẹ pé wọ́n ṣiṣẹ́ wọn dáadáa, tó yẹ pé wọn ò wà selfish, they shouldn't be there. But because we have governments that are selfish, that is why it's like that. Sọ pé wọ́n ń bára wọn jà, wọ́n ń ṣe kinní kan, wọ́n ń ṣe everything lórí kíni? Ṣé time tó yẹ kán máa bára wọn jà lélẹ̀? Because of what? Ó yẹ kí wọ́n gbìyànjú láti help. I don't know what to say ṣá. Mo rò pé ti ṣe opinion yín lábala àríwísí, because Very Dark Man lánàá nígbà tó ń sọ̀rọ̀, èmi ṣe kọ́kọ́, because a lot of people would have believed, or let me just say, kí ni nǹkan tẹ́yìn believe? Do you think that Oyo State government ti san owó yẹn lóòótọ́ tí àwọn kidnappers yóò mọ̀mọ́ release àwọn ọmọ yẹn, àbí there is something else that ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọn ò jẹ́ ká mọ̀? Because people are asking that question pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ta ló ń parọ́? Ọ̀yọ́ State government or VDM? Before kí VDM tó jáde, ó ní credible information. Don't let us get it wrong. We should know VDM can't come out without a credible information. Is either someone is playing games or someone is lying. Is either someone is playing games on VDM, tó parọ́ fún VDM, tó rò pé òun get credible information, or ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, they are lying. So èwo la fẹ́ believe nínú gbogbo ẹ̀? Kí la fẹ́ believe? You don't get me now. Kí la fẹ́ believe? Ẹ wo èèyàn mi nílé, ẹ bá mi ṣe opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́yin bá rò lórí gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ jẹ́ ká mọ̀ gbogbo nǹkan tẹ́yin bá rò. Ẹ wo, kọ́lọ́n kó ṣàánú wa lórílẹ̀‐èdè yìí. Ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa. Ire la máa rí, àní rí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.